Fọlọ́pàá ọkọ jẹ́ kọ́lọ́pàá ní access sí. He told police face to face with my people, the lawyer, that òun ti delete it, and the same Bukky ló rush jáde tó wá type ẹ̀, ó wà lórí page ẹ̀, it's documented, it has been taken and it has been submitted to the police that Damola confirmed he deleted it and he is the police are okay. Mo rò pé mo lọ ti tọ́ gbogbo ọ̀rọ̀ àwọn ilé. How did these people, ẹ kí ni ẹ fracas àbí kí lẹ máa ṣe, dragging lẹ máa ṣe, ẹ fẹ́ lùgbàlà gidi ni? Kí ló kàn yín pẹ̀lú justice fighting? Tí ó bá ṣe pé bóyá àwọn Ìyábọ̀ tó gbéṣẹ́ lẹ̀ tó fi lẹ̀ ni, báwo ni irú yín ṣe máa dé rí ẹ̀? Ẹ wọ́n yín ṣe bálabàla. Then tell us the police that are okay that the suspect deleted homicide evidence and then she is free to go. I said no problem. Look at ẹ̀yẹ ẹ̀wọ́ pẹ̀lú ẹni yẹn kẹ́ charge sí court. But when your Baba Mohbad is trying to subject innocent Nigerians, helping to fight for justice, tó ń bú wọn, tó ń cast aspersion, you don't think that person deserves to be corrected and say, I don't know who is pushing you, you need to tone it down. Àwọn yẹn ni gbogbo kó ṣòkò ẹ kòkò yájá yín. Owó yín kọ́ lọ́ fi ṣe nǹkan tó ń ṣe ẹ̀ ní kọ́bọ̀ lọ́wọ́ náà. Ẹ lówó lọ́wọ́ ẹ̀ ní kọ̀kọ́. People are helping you and you are still abusing people helping you. Wọ́n wá gbowó lọ́wọ́ yín, wọ́n yọwọ́ ní owó Mohbad náà. Whatever they are seeing, the money they are doing, they are doing it because they are members of the public and they have right to fight for justice. Justice là ń jà fún, a kò lè fi Mohbad kún ni. Justice is the general language we are fighting for. You can't tell the public not to fight for justice. Nítorí pípa èèyàn is not a family issue. Kò ṣe right family. So it is not your property, it is not your right that okay, right wa lè pààyàn báyìí, ọkọ pààyàn báyìí, tó bá pààyàn lè sọ pé no, ẹ lè máa sọ pé okay, yes. Tó bá jẹ́ pé family aṣọ nylon lẹ fẹ́ wọ̀ níjọ́ ọdún, ẹ lè wọ nylon. Nobody can say ẹ gbọ́dọ̀ wọ aṣọ òfì. It is your right to say nylon làwọn máa ń wọ̀ family wa lọ́jọ́ ọdún. It is your alienable right on that. But tẹ bá pààyàn, tẹ bá fi lè pààyàn, tẹ́ni yẹn ti kú, it is no longer a family issue, it becomes a public matter. The only advantage is that the family member can start showing interest. But I can tell you for free, nobody, nowhere your lawyer will be the one to fight for you in that court. Ìjà wọ̀ sí block yẹn lọ́dún a lọ máa pè sórí program, a máa ṣe bálabàla. There is nowhere tí case bá bẹ̀rẹ̀, kò sí ẹni lọ́yẹ̀ tí lọ́yẹ̀ máa ṣe case. Ìjọba náà ló máa ṣe case against the nurse, against the spending, against ẹni tí wọ́n bá padà mú tó pa Mohbad. Kò sí pé family kan àbẹ́ anything. It is still the public money they will use to pursue the case to get justice for Mohbad. Tí any member of the family tó bá wá court tó bá fi parí case yẹn, the government are not interested. They won't even be say where are they. They will still, because evidence ti wà tó máa lò against ẹ̀ tó máa mú, they will get justice for the young man. On the 10th of April, let's get ready. We're going to be storming that particular, because ẹni tó fẹ́ gbá mi, Dàmọ́lá tó fẹ́ gbá mi, tó lóun lòun send the 3 seconds video tó fẹ́ defraud me, he has confessed and has written a confessional statement that yes, he deleted that particular video. And that is a very good grounds for us to come out and do sensitization protest. Go back there at 10 péré, let's go ahead. Don't listen to all this division or confusion they want to bring in. Àwọn kan wà tó yẹ pé there's unnecessary distraction. I don't have time for them. I just keep them where they belong and oh, ní tó fẹ́ offer. So they want to use, let's go for Yomi to gain some relevance. I keep them where they belong because the moment I put them in their place and that's it. So we need to focus and forge ahead. Because if we don't get justice, it's going to be horrible. Yes, so Sandra 2000, àwọn pátákópa.
To keep them where they belong. You can send your request. Àti ẹ̀ka sáré ṣeré díẹ̀ tó máa lọ. Ọ̀rọ̀ náà pọ̀ fẹ́mi. Pọ̀ fẹ́mi. Mohbad, you're going to get justice because we are doing the right thing for you to get justice.
Yeah,
How are you doing, Mr. Easy?
Yeah, I'm okay. Mo fẹ́ sáré give just a little summation.
Go ahead, please.
Yeah, lọ́ọ̀yà tí bàbá gbà, wọ́n gba lọ́ọ̀yà fúnra wọn ni, kì í ṣe pé wọ́n gba lọ́ọ̀yà fún case Mohbad. Ẹ rí i pé bàbá nìkan ló ń defend, kò defend anything concerning Mohbad. So ìfẹ́ try láti sọ fún yín lọ́ọ̀yà tí wọ́n yẹn gbà, he just collect lawyer for himself and public dem fund the lawyer yẹn lórí pé kò ṣe nǹkan kan. So jẹ́ kí n ṣe dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Yeah.
Ṣé n tẹ̀lé bá yín dá sí ẹ̀ tààrà because Ọlọ́run ṣe bá yín ṣe yẹn nìyẹn.
No. Má wọ̀rẹ́ ẹ ṣáà, ó láwọn nǹkan kan tó jẹ́ pé tí irú wa báyìí bá sọ, ẹ ní láti fèsì sí, ẹ ṣáà wa fi ẹ fi wálẹ̀ pẹ̀lú wọn. Yeah.
Kò sí pé mi ò lè fèsì, ẹ bá kàn tíjú à ń tijú ara wa ni kí lè ń jẹ́ pé ẹ wo yẹn tiẹ̀ tí mo bó ṣe ń lọ. Ṣé mi tí mo ẹ wo nǹkan bóyá èrò bó easy ni pé kí ìyá kan máa darí kó máa pariwo mi kí tí mi ò dẹ̀ dá lóhùn tí mo pọ̀ sí.
Hello?
Kò yẹ yín?
Yeah.
Mi ṣe tèmi lọ ní because gbogbo ìtàwọn ṣe yẹn kọ́ ni tó ń pè ní activism. Wọ́n kọ́ máa jókòó sí, wọ́n máa fìdí, wọ́n máa họ̀dí lórí ṣíà. Wọ́n máa náà ń darúkọ mi. Ṣé yẹn ni ó máa mú wa kárí justice?
Ẹ fi ẹlẹ́dẹ̀.
Ilẹ̀ ráyè nítorí pé nígbà tí ẹ bá ń dárúkọ Yomi tó ń gbé píṣọ̀ yẹn, ṣé yẹn ló máa yẹ kárí justice?
No, ẹlẹ́dẹ̀.
Tẹ́gbà kúrò ní ìsìn tó bá ó fèsì tó bá yẹ kárí justice ẹni tó bá dá.
Ẹlẹ́dẹ̀ tó wà jáde má dá yẹn lóhùn tiẹ̀. Ẹ má dá ẹlẹ́dẹ̀ yẹn lóhùn tiẹ̀.
According to information tí mo gbọ́ gan sìn, wọ́n ní àwọn gba wèrè ní Germany ní Yaba, fence wọn ti wó, àwọn wèrè ti sábọ̀ta. So nígbà tí a bá rí pé wọ́n sábọ̀ta, wọ́n lọ sí wọ́n ti ta fóònù. Tó bá kó fóònù tó fi wà lórí TikTok, ṣé kí ẹ máa ní máa bọ́dà pẹ̀lú yẹn? Èmi níjọba tó máa kó wèrè kiri.
Even though mo tẹ̀ ọgbà wèrè náà ní pé ó ń
Ẹ̀fún wèrè lẹ́kọ̀ọ́ máa ṣe Tó bá ń wèrè kọ́, tó bá ń jọba kọ́ lọ mọ fence ọgbà wèrè tó yapa. Tó bá kóra wọn jọ pọ̀, ẹ̀ káwọn wèrè máa dára wọn mọ̀. Kò sí wèrè báyìí, wọn máa rẹ́rìn sí àwọn wèrè rẹ̀ wèrè. Wọ́n kóra wọn jọ pọ̀, ẹ̀jẹ̀ kọ́ wà bí tọ́ wà. Ó kí ni tèmi pẹ̀lú kí ni èmi mo ní kí ni fence wèrè fún ọgbà wèrè fún owó ni. Wọ́n ṣe ní bẹ́ẹ̀ ní prison break náà lẹ́yìn ní mental home break. Àwọn wèrè náà máa ń ya, wọ́n máa ń protest.
Ṣé ẹ mọ̀ pé
Ẹ bèrè pé kí ni lájú ní tí wọ́n ń jà lé lórí. Àwọn justice ẹlẹ́m̀bú èmi tí mò ń wá justice.
Mr. Yomi, ṣé ẹ mọ̀ pé ní Germany, àwọn mi mọ̀ bóyá ẹ ti dé Germany rí, ẹ tẹ̀ ti máa lọ Germany, nínú àwọn ọgbà wèrè yẹn, wọ́n hà láwọn kan tún kọ́ ọmọ tira sínú ọgbà yẹn. Àwọn wèrè wọ́n tún kọ́ ọmọ sínú
Ẹ torí pé àwọn ọmọ wèrè mi wà báyìí, táwọn wèrè ọlọ́mọ wà.
Ẹ, wèrè ọlọ́mọ náà nìyẹn.
Káàkiri wọn ní ẹ̀kọ́ ọmọ ẹ̀ tí kò ṣáà lè yọ ọmọ ẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ ni, ó kọ́ ọmọ tira ń bìbẹ̀ yẹn ni.
So Ọ̀rọ̀ wọn wà ní tó kàn dùn mí ni pé tó fi pọ̀ kálẹ́nu ọ̀nà lọ́gbà ni wọ́n lè sáré ti pé ògiri fence ọgbà wèrè lówó.
Àwọn ọgbà wèrè. Bẹ́ẹ̀ ni.
Erosion ló yá tó dẹ̀ ti ya palẹ̀ báyìí ní wọ́n kàn ó yẹ. So ẹgbẹ́ ọkọ̀ wà bí tó wà, ẹ máa kọ́ sọ̀rọ̀ wèrè, àwọn ọ̀rọ̀ gidi làwọn fèsì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ́n ní tó ṣàárẹ̀
Ẹ ká fèsì ọ̀rọ̀ gidi.
kọ́lọ̀ fún níwòsàn. Kí èèyàn tó wà lórí dídò tí dùn kòkò mọ́ mi, èèyàn tó wà láàbọ̀ òun náà tún dùn kòkò, gbogbo ọ̀yà ló pé rẹ̀ ló dùn.
Yomite, Yomite, Yomite. Kí ẹni mute now, tí ó bá mute kí wọ́n drop ẹ̀.
Ẹ máa rí mo ti mí tún ọ̀rọ̀ tí mò ń sọ nìjẹ́ òbẹ̀. So ẹ máa múlẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, ẹ máa mú gbẹ́lẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan.
So nǹkan tí mo fẹ́ sọ, ẹ jẹ́ kí n round up. Ẹ bá jẹ́ ká dá àwọn yẹn lóhùn, even though àwọn tó fi owó public tó fi rẹ yín, tó ti wà lórí social media more than 10 years, tó ń rẹ yín, tó ń fowó wa tó ń fi rẹ yín, a máa gbé yín yẹn padà lọ́wọ́ wọn. Àwọn wèrè kan náà, wọ́n tún fowó public wọ́n fi gbọ́mọ wọn
Ẹyin tó bá ta tó bá ta báyìí tẹ́lẹ̀ àbí wọ́n ti dá padà wọlé.
No, ó ṣì wọ ẹyin yẹn ṣì wà ń bẹ̀, a sì máa gbẹ yín yẹn.
Níyẹn ṣe wà mẹ́ wọ́n Ọlọ́run máa kú iṣẹ́ o.
A máa gbẹ yín yẹn padà. Even though nínú wọn náà
Áńgẹ́lì kan ló tún ṣe yín yẹn báyìí.
Owó public yẹn náà tún fi gbọ́mọ wọlé sí ọgbà wèrè tó ọgbà wèrè tí ó kó àwọn tó ń kọ́mọ tira nínú Germany, owó public yẹn náà ni. But ẹ má worry ṣá, a máa yanjú yẹn after this one.
Ìjọba ń try o. Akọ̀ máa bújọba náà ni o. Ìjọba tó lè máa tọ́jú wèrè.
Yeah. Oh, sorry. Good evening once again, Yomite. And the commenter.
Oh, Mr. Andy.
Èmi ò ní much láti sọ. Èmi mọ̀ pé wọ́n ń ṣe exercise ni.
Ọ̀rọ̀ mi lẹ̀ ń lò yẹn.
Wọ́n ń ṣe.
Ìdájọ́ ọ̀rọ̀ mi lẹ̀ ń lò yẹn.
Ah, Ọlọ́run, wọ́n ṣe exercise ni. Nǹkan tó fa gbogbo pìtìpìtì, àwa mọ bó ṣe ń lọ, àmọ́ bó ṣe ń lọ ìyẹn ní side ibẹ̀ yẹn. When you start your program this night, you made mention of Lagata, isn't it? Yeah, let me clear that area for you. Let me ask you a question before I clear that area. Ṣé ìwọ àti Lagata ti ríra rí? One on one. Okay, good.
Ah,
Fine. Now, let me clear that area. Nǹkan tí Lagata sọ nìyẹn. Lagata never deny you lórí QH Radio. Ẹnìkan ló pè wọ́n láti New Jersey. And that person now said ìwọ àti Lagata ẹ lọ sí Manchester. Bóun máa mú nǹkan lé àṣírí wà. Lagata wá pè wọlé sórí QH Radio. Lagata wá sọ pé òun ò tí ì rí Yomi rí one on one. Àwọn máa ń sọ̀rọ̀ lórí fóònù. Nǹkan tí Lagata sọ nìyẹn.
Mo gbọ́ lórí mi ò mọ Yomi rí o.
No. Kò nǹkan tó sọ ni pé àwọn òun ò rí Yomi rí, òun ò rí Yomi rí. Nǹkan tó ń tọ̀ láti sọ ni pé ẹ tí ì fojú kanra rí, but ẹ máa ń sọ̀rọ̀. And he said ó ní o ti wà lórí justice for Mohbad for long time, but òun lòun pè ẹ́ wá sórí TikTok, pé orí TikTok gangan náà ti ń sọ̀rọ̀ Mohbad.
Okay, it's not a lot of people called me to come on TikTok. He's just the only one that I responded to eventually.
Good.
And I have sent some evidence out.
Yes, nǹkan tí Lagata sọ nìyẹn.
A lot of people were messaging me on Instagram.
Now,
Please come and help us.
Now, bíbá yóò yé mi.
But ẹ kàn pé ọ̀sìn àwọn adásí case.
Bíbá yóò yé mi.
Kí ló rí?
Bíbá yóò yé mi. Mo fẹ́ béèrè question kan. Ìyá Mohbad ó ní kí wọ́n fi Wùmí lẹ̀, ó ní kí wọ́n lọ mú Sómò. Kí ni reason?
Ó ní kó fi Wùnmí lẹ̀, kó fi Wùnmí àtàdúrà lẹ̀. Ó sọ fọlọ́pàá yẹn.
Ẹ kí wọ́n lọ mú Sómò, you understand? Ó ní kí wọ́n lọ mú Sómò.
Ó sọ fọlọ́pàá àti rí, wọ́n ti rí, wọ́n ti gbọ́ pé Sómò ni. Wọ́n ti rí.
Ẹ one side, kí ni reason tí ìyá Mohbad fi sọ pé kí wọ́n lọ mú Sómò? Ibẹ̀ yóò yé mi.
Òun náà òun náà ló ṣe àṣírí nígbà yìí.
Because Somo claim Somo ń claim pé òun ò sí mbẹ̀, but there's a lot of evidence on the ground pé Somo ó wà lára. But kí ni reason tó sọ pé kí wọ́n fi àdúrà àti Wùnmí lẹ̀ kán lọ mú Somo? And Baba Mohbad said Somo ò sí lágbègbè. Ọ̀rọ̀ yóò yé mi, bóyá a lè rẹni tó lè yànnàná ẹ̀ fún wa.
Andy, good evening, everyone. Good evening, Mr. Let me quickly come in there, Andy. You see, when Mama Mohbad said that, it should ring a bell to you because she has said a lot of things apart from that. If you remember, when she said, "Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí wọ́n tún ṣe àdúrà bó ṣe ṣẹ̀gbọ́n ẹ̀," and things like that. You see, there is one terrible person behind all these things.
Ṣé nọ́ọ̀sì yẹn ni? Ṣé nọ́ọ̀sì yẹn ló fẹ́ ṣe àdúrà bẹ́ẹ̀?
Hold on, hold on, hold on, hold on, hold on. Sandra, can you unmute your mic, please?
No, it's Firefox. You're talking to Firefox.
No, Sandra, I saw your comments just now.
Okay.
Are you referring to me?
Ìyá ìyá Mohbad ti ya wèrè. Ìyá Mohbad ti ya wèrè.
No, Andy ya wèrè ló kọ. Ah, that's why I asked you to unmute your mic.
I want to write ìyá Mohbad ti ya wèrè. Ìgbà tẹ́ sọ wípé kí ni ìyá Mohbad mean by that? So mo fẹ́ sọ pé ó ti ya wèrè ló ṣe ń sọ yẹn. Because she has ó ti sọ a lot of things in the past.
Okay, thank you, my sister. It's okay. Because I'm surprised we are Sandra 2000. Why? Okay, it's all right.
Mo ti correct ara mi after that
Nígbà tẹ́ tí wà lẹ́gbẹ̀ẹ́ ara yìí, tẹ́ ti di ọgọ́rùn-ún wife, ẹ̀ lè búra yìí.
Thank you, my sister.
Ó dàbí pé kọ́ gbẹ̀mí àti bàbá Mohbad sẹ́gbẹ̀ẹ́ ara wa.
So as I was saying,
Ẹ̀rí pé òun wájú ọba tuntun ní.
You see, Andy, when you see what is going on, sometimes there was a time that Baba came out. He came out for your Mr. Yomi. He said, "Ah, I appreciate what Yomi is doing. He does this, he does that." But I don't know if you paid attention to his last show that he did. He said some things. He said, "Ńgbà tí a bá ní pé àfẹ́ jóúnjẹ ọ̀tá wa, tọ́rẹ́ ò dẹ̀ gbé tiẹ̀ sílẹ̀ ńkọ́?" You see, it's like Ọlọ́run má jẹ́ kí enemy wa, Ọlọ́run má jẹ́ ká sọ wọ́n dọ̀rẹ́. They are the ones that are more, they made themselves close to him so that they will be able to brainwash him. They will be able to tell him what to do, do this, do that. And then they compensate him with some amount of money. He sees it as something big. He thinks they like him. That is, I studied the whole situation very well. Then I realized, then I saw what I now digested what he said the last time.
Látàárọ̀ 2,000, ẹ bá wa tap o, ẹ má yẹ kó gbé lọ o.
Then I now reflected on what he said the last time, that bàtà láàfẹ́ jóúnjẹ ọ̀tá wa tí ọ̀rẹ́ ò dẹ̀ gbé tiẹ̀ sílẹ̀ ńkọ́. Then I realized that he knows. You see, sometimes he will come out and say this, he will come back and change it. There are some people that are telling him, "Do this, do that." But what Baba Mohbad doesn't understand, I will say this and I will stand on it. What he doesn't understand is this. If tomorrow they should bury Mohbad, that is the end of the whole story. That is when he will realize that he doesn't actually have any frame as he as claimed. He doesn't have any frame as he claimed to. Because right now, they are like pushing him, do this, do that. But he doesn't know. Ọlọ́run má jẹ́ kí a fi ọ̀tá wa, Ọlọ́run má jẹ́ ká fi ṣọ̀rẹ́. He doesn't see these things yet. Perhaps maybe he sees it and he's just ignoring it. So as for Mama Mohbad saying all that, then you should understand the same applies to her as well. You see that it's like she's holding Adura, like, "Adura, guy, don't say anything. Don't say anything," things like that. For a particular reason that I do not understand. Perhaps maybe for the agreement, because they are getting money after all. If Mohbad is buried tomorrow, then end of so the case is closed. But I only pity the innocent boy. He's down there inside the morgue. His body is, right now, if we should go and check on him now, you see that he's not the same Mohbad that we used to know anymore. You understand? But meanwhile, some people are actually busy buying cars, taking millions of naira. Some are even saying that they are catching cruise on it. And they think this is the right thing to do. You understand? Unfortunately for the Baba to just call a spade a spade, like the case of Olatunji in Ilorin, in Kwara State, you see, they compensated the family with a sum of 5 million naira. The family rejected it, that they do not want that money, that they want to know the reason why their son died. You understand? This is not the same case with this family that we are talking about now. This family, they are collecting money. Some will say, "I support Mama," they contribute money for them. Some will say, "I support Baba," they contribute money for them. Ẹ ń fi owó ikú ọmọ yín, ẹ fi ń ṣara rin dín. Let me stop there for now. Ẹni tó bá yé ló máa yé. Thanks.
Thank you. Thank you so much. All right, Big Fash, you can unmute your mic. Big Fash.
Hello.
Hello, good evening.
Good evening. How are you doing?
How are you?
Yomi? I'm fine. You?
We thank God.
Yes. Just want to chip in something quickly. Nǹkan tí mo fẹ́ sọ, I think by now I don't need to introduce myself. You know me. Just keep the cover. You know me. Nǹkan tí mo fẹ́ sọ ń sìn ni pé mi ò rò wípé àwọn family yẹn, mi ò rò pé wọ́n fẹ́ justice. Àwọn wọ́n sì ń rake in owó and you are going towards ibi tó máa ti rí justice. The moment máa ti rí justice, owó yẹn ti tán, owó yẹn stop, because I don't see reason why tí gbogbo wọn ò lè wá sẹ́yìn yẹn láti wá support you, láti wá support yẹn for this cause, tó bá jẹ́ pé same cause dem fight for.
Lórí gbogbo àwọn tó lọ bá ò dá wọn lóhùn. Ẹ lọ ní ẹ lọ bá gbá eléyìí kọ́ yín lẹ̀, eléyìí kọ́ yín lẹ̀.
I don't see I don't see the reason why tó fi lè wá sí ẹ̀yìn yẹn láti wá justice. They are just beating.
Ẹ̀rọ kò sí láì lọ́bẹ̀.
Yes, it's just vicious. Ibi tó ń gbà, ó ti mọ̀ pé báyìí báyìí báyìí, everybody ló ń gain. Bàbá ń gbowó, ìyá ń gbowó, ìyàwó ń gbowó, àbúrò ń gbowó. Their hands are soaked with blood of that boy, and they know the truth, and they know the truth. So that's the bá ń gbọ́ gbogbo tó gbogbo àwọn náà ń sanwó fún àwọn blogger yẹn, àwọn bloggers yẹn náà ń rówó. The only person tó sì go through the right path, the only person tó sì go through the right path to justice is you, and they don't want it because that express road ni wọ́n gbà, and the moment you get to that destination, gbogbo wọn yẹn stop, gbogbo owó tó ń gbà yẹn stop. Trust me, the only loser in this game is that boy tó kú. Gbogbo wọn ń gbowó ni o. They tó bá wo account wọn, yẹ kí EFCC gan lọ, ó yẹ kó lọ wo account gbogbo wọn. Gbogbo wọn mọ̀ pa kò sí bó ṣe ń ṣe, kò sẹ́ni tó máa sọ fún wọn nu pé wọn ò mọ̀ pa kú ọmọ yẹn.
Ọmọ máa tún gbé mi wá, ọmọ máa tún gbé distraction mi wá lọ́la ń sìn. Wọ́n á tún gbé distraction mi wá lọ́la ń sìn. Ẹ lọ báyìí, ẹ lọ báyìí. It just
Ẹ mọ tó ń ṣe yìí ni ẹ jẹ́ tiẹ̀, ẹ jẹ́ fún yín látẹ̀wọ́ fún bẹ́ẹ̀. Let me be honest with you guys, kí n sọtọ́ fún yín. There is no way we would put that protest on nípa tí yẹn tí wọn ò ní gbé Wùnmí, tí wọn ò ní gbé Zomo, tí wọn ò ní mú fídíò yẹn jáde. Àwọn ogun ò fẹ́ wàhálà. Wọ́n dẹ̀ mọ̀ pé kò lè easy for an actor. Èmi wọn ò lè stop èmi. Leading this kind of a protest as we speak now, I can tell you for free, under the United Nations Charter, the Nigerian public is legitimately aggrieved that Damola will face a police officer in a police station and confirm that I have deleted a homicide evidence. That is a grievous crime.
It is. It is.
Obstruction of justice.
It is.
And then you think the public cannot go rampage? Can share anybody pé ẹ láti eléyìí must be punished. Gbogbo àwọn tó rí indict inú ẹ̀ pé okay, eléyìí ló ṣe báyìí, bring them out. Because if you don't do that, the police will not do it. And I want to risk my life and everything for such a cause. Ẹ wá wà bẹ́ẹ̀ níbi lẹ́ máa drag èmi lẹ́ ń tẹ́sí pẹ̀lú pátákópa pẹ̀lú gbogbo yẹ́pọ̀yọ́rin. Ẹ fẹ́ fi orúkọ àwọn ẹlẹ́ni tó wọ́n gbé èmi. Wọ́n dàbí change orúkọ kẹ́ni ẹ ẹlẹ́bìnrin láwọn tó ń ṣe tó ń ṣàdúrà fún yín. Ẹ máa padà rí pé ẹ ti ṣìnà.
It is.
Ẹ yọ justice for Mohbad kúrò lára yà bí Mohbad kúrò ẹ̀ síbẹ̀ síbẹ̀ náà.
Illusion ló ń bá wọn jà. Wọn ò tí mọ̀ pé nǹkan tó ń pè ní justice yàtọ̀ sí gbogbo tó ń ṣe yẹn. Wọn bá sanwó fún babaláwo, kan sanwó fún anybody, kò lè disturb
Wọ́n ṣe advertise ní ẹgbẹ́ tó ti ṣe.
Wọ́n kàn sanwó dànù.
Ẹ mọ iye tó ti sàṣàṣà.
Wọ́n máa tó náwó wọn yẹn tán.
Wọ́n mọ̀ pé wẹ́ẹ̀ ni distraction lọ gbé wá pé ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ń dáàbò. Bàbá kò lè stop mi, kò lè stop mi.
Distraction ni. Wọ́n máa tún gbé kan wá sí. Everybody á tún follow that route.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́.
Good evening, Mr. Yomi. Ẹ kú iṣẹ́.
Ẹ àwọn tẹ ìbá mi yìí wà ń bí sáà. Àwọn yẹn ṣì wà ń bí ẹ̀yẹ káwọn round up kí Mr. Rotimi sọ̀rọ̀.
Ok, alright, ẹ má bínú.
Ẹ máa you get your time, I apologize. Oya, big fash.
That's all right. Nǹkan tí mo kàn ní láti chip in yẹn pé ṣe rí tactics wọn ni distraction. Their team, wọ́n jókòó, wọ́n máa sọ kejì àtúgbélé jáde. Ó lè dọ̀là ń sìn kan tún ní kan tún gbé ẹ̀yìn Barry White kan jáde or Barry Black, wọ́n á ní òun ní kinní kan. Wọ́n mọ̀ káwọn àwọn kan wà tó pọ̀ máa follow ẹ̀. Wọ́n ní àwọn fake accounts, wọ́n ní gbogbo wọn tó ti create tó ń sanwó fún. Owó wọn yẹn máa tó run out. Ó jẹ́ ti ń run out báyìí. That's what they do. So keep that.
Ẹ fẹ́ gbọ́ láàrin mi àti ṣe fẹ́ gbọ́ sà.
Yeah.
Gbogbo bí ìyá Mohbad ṣe ń bá mi dẹ́mọ yẹn, tí mo ṣe ń wá àdúrà kókó lè sòtọ́ yẹn, tí n bá rí bàbá yẹn kókó support mi, àṣẹ lọ́rọ̀ ara is enough for me to drag him pé àkílẹ̀ bá mi pò ṣe bẹ́ẹ̀ wá justice ọmọ ọ ti gbìyànjú sọ mi rí kẹ́hìn dédé. He will still be saying, "Ẹ má bínú, má bínú sẹ́, thank you for." Kí ọkọ máa sọ fún mi pé, ah, ṣé ẹ wá ẹ ayé bàbá bá jẹ o, ẹ wá ń sọ ẹni tí ẹ wá ń sọ ẹni tí ò ṣe celebrity, ẹ fẹ́ sọ celebrity mọ̀ mi lọ́wọ́ pé torí mo ti gbéra mi lẹ̀, mo bá yín jà fọwọ́ yẹn tí mo pé mi ò lórúkọ, mi ò ní ìmọ̀, ẹ wá fẹ́ change ẹ̀. Ẹ̀yin tẹ̀ tí wọ́n wà ń di ẹ̀gọ́ ẹ̀ jábọ̀ kọ̀kọ́. Mo wá pé kí lẹ̀ bá mi pò, ṣé torí mo gbéra mi lẹ̀, mo assist, ẹ wá fi sẹ́lẹ̀, ẹ wá kẹ́mi celebrity wá fẹ́ kúrò lórí tèmi. Bàbá ní òun wá ní fame jẹ̀mú lọ, ẹ̀yin náà wá ẹ sì sàkílẹ̀ sọ lọ́rọ̀ ẹ bá sọ bí ògbó bẹ̀ yẹn. This guy is helping you. Ẹ wo ni ẹ bá ṣe ẹ ní sọ̀rọ̀ pẹ́ ní bọ́lá tí wọ́n ní fame kọ́nà òní fame jù lọ, ṣé ẹ wà ẹ sí competition pẹ̀lú ẹ̀ náà.
Mr. Yomi, this is This is one of
Ẹ báwo sọ yẹn? Sọ yẹn ni kí ni mo sọ táyà bọ́lá sọ níbẹ̀? Ṣé ẹ gbọ́n tó kó ní bíyàn pé, ah, ẹsikísà kí má tẹ̀ wá lórúkọ mọ́, kò tiẹ̀ tí ì gba ẹnu yín sà. Wọ́n ṣe ń fà lọ lọ́wọ́ yìí kó jẹ́ kókò sórúkọ mọ́ kábọ̀ sọ sí ọlọ́ba mu wa, orúkọ mi náà mo fi rọ lọ.
This is one of
Ẹ tẹ̀lé mi lọ anywhere nínú ẹ kọ́ kẹ́ tẹ̀lé mi lọ ní command nígbà tẹ̀ tó ṣe alátakò mi bẹ́ẹ̀ ni ẹ ọ́nìkẹ́ bá mi sọ̀rọ̀ kí n má sọ̀rọ̀ lórí social media, kí n dákẹ́ pàrọ̀ lé mi. Mo ní mo ti gbọ́, I won't talk èmi.
Èmi ọmọ Fábíyì, ìgbẹ́ ò le.
Mr. Yomi, Mr. Yomi, you see,
No, 30 minutes mo bẹ̀rẹ̀ fífa já lórí social media.
This is one of the stains tó máa wá báyàn tí yóò bá ń fight for justice. You have a lot of, don't let me use the language idiots. Yes, tó ọmọ nǹkan tó ń pè, tó ọmọ nǹkan tí justice entail. Even in workplace, when you are outspoken, you see, wàá rí àwọn kan tó jẹ́ pé wọn ọmọ nǹkan wọn kàn máa já sí ọ̀rọ̀ wọ́n ṣe máa ṣe àwọn tó ń fight fún gan, wọ́n á tún wà against yẹn. So ẹ láti ready láti lè gba irú àwọn stains yẹn mọ́ra. Just be focused. You are in the right path. You are on the right path. Just be focused. That's it.
Mr. Yomi, ẹ kálẹ́.
Pàtí Kọ̀ọ̀kan lọ́bì kan. Ẹ̀yin lẹ lówó yín tẹ́ fi ń kọ́ kíní lọ́bẹ̀ kọ́ lọ́bẹ̀ náà. Bí ẹ bá fẹ́ kọ́ lẹ kọ́ lọ. Bá débẹ̀, a máa wò bọ̀. Ṣùgbọ́n tó bá ti nà ọwọ́ yẹn lọ, tí bá nà padà, mi fẹ́ gbọ́ sórí pé àyọ̀mí yẹn ṣe. I don't want hear story when it is my time. I no dey hear hun hẹ̀hẹ̀ àti hun àti yẹn time yẹn kò mí gbọ́ nǹkan mọ́ tó bá dìgbà yẹn. Olórí ẹ̀ pẹ̀lú àtijọ́ ń ṣe. Anyway, kò sí wàhálà. Ẹ jẹ́ n lọ musical break.
Wetin be this?
Private information ẹ̀. Mo I instituted civil, mo dẹ̀ tún inform ọlọ́pàá. Ọlọ́pàá ṣe case lọ́lẹ́gbẹ̀ẹ́ kan. Mo gbé ọlọ́pàá, gbé wọn sí mọ́tò. Do you know how much it will cost me to carry police officers pé kó lọ gba statement ẹnu ilé ẹ̀? Mo ṣe gbogbo wàhálà yẹn tán, mo tún bẹ̀rẹ̀ civil case ní court against the Famuyiwa yẹn. The next thing they did was to go and, whether they threatened the girl or they gave the girl money, ibi tó wọ yín tó náwó yín sí nìyẹn. Ìyẹn náà gba change, ó gba change báyìí, change ó switch on me ni. Ó bẹ̀rẹ̀ sí lọ platform to platform. Ó bẹ̀rẹ̀ pé táwa ti ṣe bẹ́ẹ̀, máa sá lọ. Ha yọ ẹ, èmi ọmọ Yomi Fabiyi o is a lie o. Even myself, that is the same lady tí Bukky Jesse ẹni kò gbénu estate Mohbad pé rọ́lẹ̀ mi pa. She came out and said, I live in that estate. I even have a service flat tóun fi rent mbẹ. Yes, Yomi Fabiyi came, but kọ́kọ́ òṣòwò òun onílé ọlọ́pàá. After I took police down there, she wrote a statement in her own handwriting nínú ilé ẹ̀. The neighbor, ẹ wo bó ṣe láì tálẹ̀ mo fọlọ́ bàbúrà ẹ tó méjì 50 kọ́bọ̀ àtòrí àtọ̀run máa gbé yé nìdí wèrè. Ẹ wọ́n kọ́ pàtí kọjọ, wọ́n ń bú lórí social media. Ẹ bá bọ̀ physically, kẹ wọ́n mọ ohun tó ń pè orúkọ tó ń pè lórúkọ. Kẹ wọ́n mọ̀ yàtọ̀. Kẹ wọ́n wo yàtọ̀. Ẹ wo fídíò mi gbà tí mo ń pín invitation mi káàkiri. Ẹ wo mọ́tò tí mo fi ń pín invitation ni. Ẹ wo lé tí mo ṣẹ̀ sí. Ẹ wo birthday tí mo ṣe last May lẹ́lẹ́ bí. You now subject me to ridicule after this enormous sacrifice. Ẹ wá mú dúró tèmi. People that left their life, everything. Kò síbẹ̀ yìí kọ́tẹ́ lè fi wé péyàn. Kò ń ṣe pé ẹni pàdánù ọmọ, ẹni tó kú gangan ni victim. Àwọn ìyá wèrè tí ò tọ́nà wọn ò padà fire fún lọ́mọ máa ẹ̀yẹ pàdánù ọmọ. Ta ló bí ò pàdánù ọmọ rí? Ẹni tó kú gangan ni victim. Tó ló ti wà láyé, ayé ti mọ̀ kó wà láyé. Wá ní ẹ lórúkọ. Kí lẹ ṣe tẹ fi lórúkọ tọrọ ọmọ yín kú? Lẹ fi lórúkọ lẹ́gbẹ̀ẹ́ mi tí mo ti jẹ ìyà, tí mo ti act, tí mo ti wà ní TV. Ẹ̀bùn tó mì ní. Ṣé àwọn òyìnbó burúkú tẹ̀ sọ tí ò ní entertainment inú tó ń lo àwọn èèyàn lulẹ̀ rẹ̀ lórúkọ? Ẹ sọ àwọn òyìnbó burúkú mi, àwọn ya bí ọmọ mi kan báyìí pé kí ni bàbá yìí ṣe? Ẹ lórúkọ pé báyàwó ọmọ yín pọ̀ ọ̀rọ̀ lórúkọ lẹ́gbẹ̀ẹ́ tèmi, and I'm fighting for your son. All my sweat, gbogbo làágùn mi máa bí yín. Àdàbí tó bá yẹ pé mi làágùn lórí ọ̀rọ̀ ọmọ yín ló máa bí yín. Come and tell me where you sweat for my son. Ẹ ti ṣe wàhálà lórí ọmọ mi. Àdàbí tó bá yẹ pé láti jọ tẹ̀sí gba owó, ẹ wo account NGO mi, ẹ dá ₦1 síbẹ̀ pé ọkùnrin tó tiẹ̀ sun rárá fọkùnrin ẹgbẹ́ yìí, àkọ́ṣẹ́ òun ló ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ ṣe rí ìlágùn mi àti wàhálà mi, gbogbo nǹkan tó fi ń bìyàn, ó máa padà bí yín. For you to ridicule people that are fighting for you. Wèrè gan ò ní ṣerú ẹ̀. Kéèyàn máa jàdú fọmọ wèrè gan, wèrè máa calm down, ó máa pọ́yàn lé ni. Ẹ wá kó àwọn wèrè kọ àwọn yẹn tọ̀ yín, àwọn yẹn wà important. Èmi máa worú àwọn yẹn, mi ì rí wọn rí, mi ìgbọ́ kọ̀ọ̀kan sọ wọn lọ kóra àwọn jọ ń ṣe ẹ̀kọ́ wà nulẹ̀.
Are damned already. Ègbé ti wà fún ègbé ó ti wà fún àwọn yẹn because that they can never, oh, mi ìròbọ́n ní life gidi. I am out there on the field. Ẹ sọ ẹni tó tún ṣe nǹkan mi yàtọ̀ sí ohun táwa ń ṣe tẹ́lẹ̀ pé ẹ fẹ́ pọ́nlé, ẹ kò fi hàn wá wò pé these people, àwọn ilé gangan ló ń wá justice for mi, because you are going to coroner court. Ordinary witness ẹyọ kan tó máa help yín láti rí pé kí justice wá, ẹ náwó lórí witness ẹyọ kan, ordinary witness tí case tó bá padà gbé case yẹn lọ sí court. Don't deceive Nigerians. You know your lawyer is not gonna play any role. Kò sí lawyer kankan ní wa tó máa play role tó bá bẹ̀rẹ̀ case against Spending àti nurse. Ìjọba ni ó máa ṣe case. Kẹ́ ẹ̀ bá wá láti bẹ̀rẹ̀ tó máa fi parí case yẹn, kò sẹ́ni tó máa mọ̀ yẹ wá. They will still deliver justice for Mohbad. Ẹ̀yin kọ́ lẹ́ni coroner court. Ẹ po ní ẹ po lórí ẹbí pé, "Ah, I saw what you are doing o, kí ni mo lè fi help yín bẹ̀ yẹn o?" Bàbá mi wọ́n ṣe ń dá owó fún yẹn, àwọn platform torí pé wọ́n ṣe nǹkan mi lẹ́gbẹ̀ẹ́ bòmí pé kí justice lè wà fọ́mọ ẹ̀. Ẹ máa gbọ́ pé a tún máa sẹ́yìn pé mo ti bá yín donate yín báyìí síbẹ̀ o, ẹ má bínú kó kéré o, mo rí ohun tẹ́ ẹ̀ ń ṣe, Ọlọ́run á fún yín ṣe o. Àwọn tá à ń ṣe bí náà kó gbẹ̀ kó lè jọra wọn. Ń ta expect lọ́wọ́ òbí nìyẹn. Ṣùgbọ́n torí pa ara gbogbo yín ni só ti ń rùn, gbogbo owó tẹ̀ ń gbà lọ́wọ́ public náà lè fi ń dí gbogbo ọ̀nà tí public fi wá justice. Ẹ ní tìjú, ọmú Dàmọ́lá síbẹ̀, ẹ̀ náà 3 million plus fún case Dàmọ́lá. Ẹ jọ, kí ni fi 3 million ṣe? Kí ni fi ṣe? Àwọn tẹ̀sí máa náwó lórí Dàmọ́lá. You now deliberately as a father ń tẹ́ ṣe yẹn, mo fi Ọlọ́run búra, gbogbo ibi tẹ́ bá mọ̀, gbogbo oògùn tẹ́ bá lè sà, olórí ẹbí ẹlẹ́lẹ́ni ẹ wá wò sùsùn. You wanted to put you are a father. Ẹ wá fẹ́, ẹ wá put ẹ fẹ́ sọ sẹ́nu bullying. Ẹ lọ wo sùsùn, ẹ wọ ọlọ́pàá tẹ́ bá lọ rojọ́ mi fún. Look at what your wife was tó ń ṣe bẹ́ẹ̀. Ìyàwó yín wá attack mi ní press conference, ó attack mi ní Zone 2, ó tún ní kóòtù, ó tún fẹ́ attack mi ní ọgbà magistrate court. Tó bá jẹ́ pé kò sí nǹkan tí mo ṣe ò right ni, kí ló dé tí mo ṣe máa pass through tára máa ní ìyàwó yín pẹ̀lú ọmọ ẹ̀? Ṣé ìgbé ẹgbẹ́ àdúrà rìn, ẹ fẹ́ rí justice, ẹgbẹ́ àdúrà rìn ṣe gbé, báwo lè ṣe fẹ́ rí justice? Ṣèbí same àdúrà yìí, ọdún kan àtàbọ̀ ẹ wọn ò jẹ́ kó súnmọ́ yín. King White yẹn ò jẹ́ dọ́dọ̀ yín. Ẹ lọ sórí TV, ẹ dárúkọ King White, ẹ ní kò jẹ́ kẹ́ rí, kò jẹ́ kẹ́ ṣe gbá kan. Àbí gbàtẹ́ débẹ̀, ẹni pé wọ́n ti ná àdúrà ṣe léṣe, àbí ẹni pé wọ́n tọ́ṣù ẹ̀. Mò ń parọ́ ni, mò ń sòótọ́ ni? Ọlọ́pàá wa ó lọ arrest àdúrà níbi tó wà. It's enough for you to know that báwọn ọlọ́pàá ìtì ẹ̀ ń parọ́, wọ́n ń sòótọ́ o, pé tí ẹ̀ gbìyànjú lọ gbé àdúrà yìí láti yọ ọjọ́ yìí, kò ṣe ẹ̀ competition ọ̀bẹ kókó bá yín má dúrà. It means that ẹ̀ ní frame. Ẹ lọ sórí TV pé èèyàn kan ò jẹ́ kẹ́ rí wọn dá yín lò. That same King White ṣe complain nípa ẹ̀ is going to jail. Kò sí bóyá fẹ́ yé. You now think it is okay for you to láì ṣe yín láì ròyìn. Mi ò sí jọ́ tí mo dìde bú yín rí. Fámúyíwá Ayọ̀délé ó block gbogbo ibi tí CCTV fẹ́ jáde, ó ṣe ìkà, ó parọ́ mọ́ mi. Ẹ sọ á jáde. Aládé ní mímú wọn báyìí pé kí lẹ̀ ń fira yín gbè? Ṣé lè fi ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Human Rights Watch ni? Even Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ẹni kẹlẹ́ máa block ibi tí ẹni kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó máa máa jà fún justice, kẹ́bí máa lọ block ẹ̀, ṣé kò ní ta sí yín ni? Àwọn kan wá dìde yẹ Mr. Yomi má sọ̀rọ̀ sí bàbá. Ìdọ̀tí ni gbogbo yín tẹ̀ bá mọ tẹ̀ ń ṣe, torí àtijọ́ jókòó sórí TikTok, ẹ ti wò pé Yomi, that's why I block majority of you. Kí lè ṣe? Ẹ wá sọ mí di gbà wọlé eléyà pé platform lè Yomi máa bọ̀ bẹ́ẹ̀, máa lọ bẹ́ẹ̀, ẹnu kúbẹ̀ náà lọ ṣe easy láti pè mí. I brought myself down because àwọn tó bá ń gapá yẹn, àwọn yẹn lè máa bẹ̀rù eléyìí ní celebrity. Àwọn tó bá ti rẹra wọn sílẹ̀, you think eléyìí ò ṣe celebrity because.
Most of you don't understand the message of humility. And you go wà humble. Màá fẹ́ kúrò l'Abẹ́òkúta ńgbà mí. Tó bá jẹ́ rush kìíní ni, mo lè má rí mọ́tò gidi. Ó lè jẹ́ jalopy ni màá rí. Ṣáà tì mí lọ́bẹ̀. Put my life on the line. You need to see some vehicle tí máa gbé. Kò sí Uber l'Abẹ́òkúta, ẹ lọ bèrè anybody tó bá mọ̀. O ò lè tẹ Uber kò rí mọ́tò. O ò lè tẹ kiri kò rí Bolt. Màá ṣe máa pè ní wàá kọ́ ní mọ́tò kọ́tọ́kọ́ máa gbé, ẹ ṣáà gbé mi, ẹ má worry. Òun ni màá fi fèsì ẹ̀ nọ́mbà mi. Ẹ lọ bèrè lọ́wọ́ anybody tó ń gbé ní Abẹ́òkúta. Kó kàn fi sórí pé I need Uber, kò fi Uber ò ní rí. Kò sí Bolt. Ẹ wá wò sùsù, ẹ bẹ̀rù Ọlọ́run o. You need to know who ẹ tẹ́ bá mọ iye àwọn tí ẹ ti ṣẹ̀ pẹ̀lú rọ́bì tẹ́ ṣe ẹ tó ń wò yín láti ìta, àwọn tó wà nù ayé gidi.
Lágídí ó lò lágídí, kì í ṣe òun nìkan ló lágídí o. Ìdẹ́sẹ̀ nìkan náà ti lágídí, akọ̀fí ìtura wa mọ́ ni. Èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó rò ó fi ń ké o. Ìgbà tí bàbá kì í rèrò lẹ́yìn wọn yìí, kí bàbá kan ṣọ́ra wọn dáadáa. Àwọn tó ti bàbá, mo sọ kinní kan lọ́jọ́ kinní àná, ó dàbí pé téèyàn bá ti sọ̀rọ̀ lórí platform wa lórí rédíò ní ọjọ́ téèyàn bá ti sọ yẹn náà lẹ gbàgbé. Ẹ ní repeat ọ̀rọ̀ yẹn mọ́. Mo ní sẹ́rí àwọn team bàbá ẹ, mo ló ti láṣìírí kan tí bàbá ṣe sábẹ́ wọn, tí fídíò ẹ wà láwọ́ lọ́wọ́ wọn, òun náà fi halẹ̀ mọ́ bàbá.
Kò má gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, ìyẹn máa le díẹ̀ o.
Ẹni kí n sọ, mo lè mi ò ní sọ. Mo ní kì í ṣe gbogbo aṣọ náà sá lóhùn. Bàbá àwọn gbogbo program wa ló ń gbọ́, ó máa rókì lọ́kàn.
Bàbá òkè mí sí program wa.
Òun ni ò jẹ́ kó lẹ́nu ọ̀rọ̀ lọ́dọ̀ wọn, wọ́n jẹ́ tí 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 òun fúnra ẹ̀, ó tira ẹ̀. Wọ́n làtùpà òkèrè di ara ẹ̀. Bọ́n ṣe wòlíì, bọ́n ṣe wòlíì kò bẹ́ẹ̀ lọ, bọ́n ṣe pásítọ̀ kò bẹ́ẹ̀ lọ, wọn lè rí di ara wọn. Ṣe rí wọ́n sọ nísìn, ṣé frame náà ló ń jà bí frame mẹ́mọ́ bẹ́ẹ̀ mi kò òyìnbó? Ṣé bàbá ẹ̀ wá fi ó fi ikú ọmọ ẹ̀, ó fi wá frame ní àbí frame? Ó fi gbajúmọ̀ sí ní gbogbo
Yorùbá ènìyàn gbajúmọ̀.
Tó lòun tó ẹ wo aláàjì, ọ̀rọ̀ ó tọ́ bí ìsọkúsọ ni. Mo lè máa sọ̀rọ̀ bí kẹ́ máa fi mí rẹ́rìn bẹ̀sì, ó sọ̀rọ̀ ni màá sọ. Ṣé bàbá wa fi kú ọmọ ẹ̀ báyìí, ó wá fi ó fi wá popularity ní gbogbo all over the world ni ó jẹ́ ká mọ̀. Ṣé ẹ̀jẹ̀ rí Kọfí? Kọfí wà lára àwọn tó ń gbógun ti bàbá Mohbad tó fi tìdí tó fi gbógun ti Yọ̀mí. Kò sí gbogbo program tí Kọfí ṣe, Kọfí náà ló ń jà bí Kọfí òun ló méjì tó ń jẹ́. Kò sí gbogbo program tó máa ṣe, orí Yọ̀mí Fábíyì ni. Torí èmi ò mọ nǹkan tí Yọ̀mí Fábíyì gbà lọ́wọ́ wọn. Ẹ ti dá mi lóhùn ọ̀rọ̀ mi nísìnyí, ẹni kíkan ò lè dá nìkan dágbó ṣe. Tí bàbá Mohbad bá ti mọ̀ pé òun lè nìkan ṣe wá justice fọ́mọ òun, ó jẹ́ káwa tó kù ká kúrò ń bẹ̀. Oníkàlùkù ló ní iṣẹ́ tó ń ṣe. Èmi tí nìkan tẹ̀ sí níṣẹ́ báyìí tó jẹ́ pé nǹkan mi problem méjì lọ́rọ̀ Mohbad ti kọ́ sí fún mi nísìnyí. Number one, mi níṣẹ́, ojú mi báyìí ò gbádùn lórí ẹkún Mohbad sun láì ṣe mi ni mo bí ọmọ. Àná nìsín mo ti lọ rí dókítà olójú lánàá. Àwọn tó dẹ̀ bímọ wọn, wọ́n rìn, wọ́n yan fanda. Wọ́n sọ̀rọ̀ sóńgò pé ọkọ ti tọ́dún kan tí sóńgò ti wálé Mohbad wọn. Bàbá mi kàn lè sọ̀rọ̀ sí ní pé mi mọ̀ pé ibi tàdàgbà tó pé ibẹ̀ lọ́tà yín gọ̀dé. Ṣé ẹni tó wálé ìyẹn níjẹta ò lè ṣe kú pààyàn ni? Mo ń bèrè ọ̀rọ̀ ní o. Ẹni tó wálé èèyàn níjẹta kò lè ṣekú pààyàn, kò lè wà nínú àwọn tó gbìmọ̀ pọ̀ mọ́ èèyàn ni. Tí bàbá sọ pé tán gbé sókè tó gbé wá sísàlẹ̀, tó sọ pé ó ti tọ́dún kan tí sóòmù ti wá sílé Mohbad. Bẹ́ẹ̀ náà ló sọ pé ọmọ rẹ̀ òní. Ṣé ọmọ rẹ̀ èèyàn gan, tọmọ èèyàn bá ṣe rere lójú ẹ̀ gan, ṣé inú ẹ̀ lè dùn sí ni? Tọmọ tiẹ̀ wà lójú kan, tọmọ ni. Tọ̀rọ̀ bá débi ọ̀rọ̀ òó tọ̀rọ̀, ẹjọ́ ká jọ sòó tọ̀rọ̀ fúnra wa. Bàbá wọn ní etí ọ̀rọ̀ láti gbọ́. Ókè gbogbo ọ̀nà tí Yomi Fábíyì gbọ̀rọ̀ ọmọ ẹ̀ gbà. Bàbá ṣe ló ń bẹnu àtẹ́lù. Wọ́n ní wọ́n rí 3 minutes video. Ṣe ni bàbá kọ̀ dẹ́kun ẹ̀. Wọ́n ní ká lọ sí àdúgbò Mohbad, ká lọ wá ọ̀rọ̀ fídíò jáde ńbẹ̀ ní ládùúgbò. Ṣe ni bàbá kọ̀ dẹ́kun ẹ̀. Bàbá tó gbọ̀rọ̀ Yomi Fábíyì tó gbọ̀rọ̀ ọlọ́pàá dání báyìí, bàbá tó kọ̀ dẹ́kun ẹ̀.
Aláwàlá.
Ẹgbẹ́ ọ̀nà wo kan ni bàbá kan fẹ́ gbọ̀rọ̀ fún ọmọ yìí kan gbà náà? Kó jẹ́ ká gbọ́ tó fi máa rí justice. Gbogbo àwọn atiláwí tó dẹ̀ wá lẹ́nu ẹ̀, àwọn ìka tó gbé dání. Àwọn tó gbé dání fún. Yàrá wọn tó pa ní media. Nǹkan tí mo sọ lánàá, mo ní kò tí ì sẹ́nìkan ṣoṣo nínú wọn tó bá lọ́pàá jòkó tó tẹ̀ sọ pé ọ̀rọ̀ Mohbad ló ń bá wá. Àbí bóyá tẹ̀sí lẹ́ni tó ṣe, tèmi ò mọ̀ o, èmi ò mọ̀ o. Èmi ò mọ̀ o. Tó bá lẹ́ni tó rí bẹ́ẹ̀, wọ́n ti wẹ́ bóyá kọ́fì o ló lọ bá ọlọ́pàá ìgbòkó o, àbí Bukky Jesse ló lọ bá ọlọ́pàá ìgbòkó, àbí àwọn tíìmù ẹ̀ ló lọ bá ọlọ́pàá ìgbòkó, kájà ká bá ọlọ́pàá sọ̀rọ̀. Ṣé bàbá kan ṣe bí bóyá èèyàn oníṣẹ́ ni bẹ́ẹ̀ ló tẹ̀ níṣẹ́ gan, gbogbo ilé tẹ̀ náà fi dúró sórí program tó fi ṣàgbà tí program máa bẹ̀rẹ̀ tẹ̀ náà ṣe bẹ́ẹ̀ náà sùn. Téèyàn bá sùn, sísùn yẹn máa ṣàgbọ́ ara olúwa ẹ̀ lóore náà. Bàbá, ẹ wò, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gan, ẹ ṣọ́ra yín, kẹjẹ kọ́nà ọ̀gá ẹ̀sìn kó sọ yín. Gbogbo asọ̀rọ̀ sọ mọ́tò yín tẹ̀kọ̀ wá sọ lẹ́yìn kìíní kẹ ṣọ́ra yín. Bèbí báyìí tẹ gbé dání ló sọ pé ó ní èmi á fi dákẹ́ ya odi. Ṣé tẹ̀ bá sọ̀rọ̀, wọ́n á sọ pé òkú ọmọ yóò kú yín ni ọ̀rọ̀ gan tẹ̀lé sọ, àṣìwé ọ̀rọ̀ lẹ́ sọ jáde lẹ́nu bẹ̀. Àṣìwé ọ̀rọ̀ lẹ́ sọ tẹ̀ bá wọn bàbá kò sọ̀rọ̀ lẹ́nu yín bẹ́ẹ̀ lọ gbòkó. Kẹjẹ kọ́ wá justice fọmọ lọ́mọ tó kú. Ẹ dé bá gbèsè ayé ti yín lọ nídìí. Ẹ ti mọ iye tó wà nínú account mi. Mọ́tẹ̀ rí justice fún Mohbad, bọ́ rí justice fún Mohbad. Ẹ ti mọ iye tó wà nínú account mi. Ṣèbẹ́ ní ọjọ́ 3 làwọn kan tó gbé 5 million fún mi. Ẹ mọ iye ọ̀nà tẹ́ fi gbà bẹ́ẹ̀ ni. Ọmọ tó kù lánàá ẹ̀ ṣe yàn bí ṣe tán ṣe pa ọmọ yẹn, bí ṣe tán ṣe pa síkì àti ṣe tán ṣe lọ́rùn ọmọ yẹn sínú oko sí. Ṣèbí tí lọ́rùn lọ́rùn kan bá mú adìyẹ èèyàn, tádìyẹ èèyàn kò lógún kan, tí lọ́rùn lọ́rùn bá mú èèyàn á káàánú ẹ̀.
Bẹ́ẹ̀.
Àbí káàánú ẹ̀ ní.
Èèyàn á kàánú ẹ̀.
Tọ́kẹ́ oní jálajàla ẹ kò wọ́n ṣe ṣẹlẹ́gbẹ̀rẹ̀lẹ̀ ṣé ìyẹn kan tó ń pa yín lẹ́kún gan tẹ́ ẹ bọ́ sórí kìíní tẹ́ wàá máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ríhùn ọ̀rọ̀ ríhùn. Ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́. Ẹ ṣọ́ra yín o, mo tó rí bí tẹ̀lé ẹ̀kan sí. Ẹ ṣọ́ra yín gan ni kẹjẹ kọ́ lọ tán tẹ̀sí kó kẹjẹ kó sọ ní. Lẹ́yìn tẹ̀yà á gbọ́dọ̀ gbọ́ pé wá sórí platform pé ẹ wá condemn iṣẹ́ ìyàn kankan. Tẹ́ bá ti wá condemn iṣẹ́ Yomi Fábíyì, gbogbo èèyàn ló máa kúrò lẹ́yìn yín. Èmi gan níbi tẹ̀ ní gbọ́ program mọ́, mi ní gbọ́ program kankan mọ́. Kí ló dé tó fi bẹ̀ kúrò? Wọ́n torí ọ̀dà ń.